Àbíkẹ́ o, Àbíkẹ́ ni wọ́n kì í wọn kẹ́ni kankan máyé bá ní ń kí wọn kó lọ sí èèyàn. Ìyá mi jẹ́ ń kì í ọbẹ̀ ọlọ́gbọ́n ẹ̀rọ o. Àbíkẹ́ jẹ́ ń kì í ọbẹ̀ ọlọ́gbọ́n àbàbàjà, jẹ́ ń kì í ọ́ ní gbèjègbèjọ, jẹ́ ń kì í ọ́ ní gbẹ̀ǹdínlógún tí ń bẹ ló tù ú fẹ́ okú ọdún. Ìyá ni wúrà ọmọ nílé ayé ń bí. Ọjọ́ ìyá bá ti kú ní wúrà bàjẹ́, ọjọ́ bàbá bá kú ní dígí ọmọ wọ mi. Èmi ò wá ní jẹ́ ìyàwó àlè àṣà kí n tó mọ̀ kí abiyamọ tó kẹ́mi bí ẹ̀yìn gẹ́dẹ́. Òkú ọdún òní gangan làyájọ́ ọjọ́ bí rẹ̀. Ọlọ́run wá níjọ́ gbọ́mọgbìn onígbọ́mọ sí i láéláé. Bó ti wá wù kóhun pẹ́ nílé ayé tó. Àbíkẹ́ ó oníròhún gbé sọnù bí ó ṣe bí ọmọ. Pẹ́pẹ́pẹ́ lòwú ṣàrò, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Ọlọ́run jọ orílẹ̀ ayé gbé pẹ́pẹ́pẹ́. Ó nílùgbàdì èṣù lágbára Elédùwà. Ìyẹ́jẹ́ ń bá ọdẹ pẹ̀lú àwọn bàbá tó bí ọ̀hún lọ́mọ ọmọ Ọlálọ́mí. Ọlálọ́mí ọmọ àríjà sọ̀rọ̀. Ọlọ́fà ló lọ́fà, Ọlálọ́mí ọlọ́mọ ló kúkú lọ́mọ. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú lára yòókù dá. Àlùkòsó nìyí. Ọlọ́fà ẹgbẹ̀je alùbẹ̀bẹ̀ nìyàn ọlọ́fà ẹgbẹ̀fà. Ǹlẹ́ ọmọ alùgbìngbìn jírígídí ọlọ́fà ẹgbẹ̀dínlógún. Ìyá mi lẹ̀ onílé káyàkáyó. Ọlọ́bẹ̀ tó dùn ọlọ́mọ àrẹ̀mọ ni. Akíkanjú lẹ́nu iṣẹ́, òlẹ́wà lówó, oníyì lọ́lá ọmọ akínkù ọdún. Happy birthday to you, Àbíkẹ́ ọlọ́mọ àrẹ̀mọ. Happy birthday, mami.